Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pé òun bẹ olórí ẹbí, kí ló ń bẹ olórí ẹbí fún? Tí the likes of Comfort, or what did they call her, tó bá lè máa drag wa nítorí pé à ń support yìí, do you think we are fool or idiots? Nítorí pé ẹ̀ ń ṣòótọ́, ẹ ní òótọ́ lọ́wọ́ la ṣe ń support yín náà. What are you begging him for? Is it the embarrassment or the bullying or the mockery he has gotten from this set of people? Are you scared of them? If you are scared of them, drop the whole thing then. Wọ́n ní wèrè la fi ń wo wèrè. Bíbélì gan sọ, ó ní the kingdom of God was taken by force. It was not in a gentle way. A ti ṣe gentility, ẹ jẹ́ á gbé gentility sẹ́gbẹ̀ẹ́. Ibi tá à ń bá lọ yìí, èyí tó máa kúnú wọn ló máa pọ̀, torí wọn ò mọ̀ wọn tó ń bá deal, wọn ò dẹ̀ mọ̀ wọn tó ń gbé hánu.
Ìyẹn tiẹ̀ gàrà.
Gbogbo èmèrè àjẹ́ tí Comfy bá ní, mo sọ fún lẹ́nìí, á gbé kalẹ̀ láìpẹ́ yìí. Àfi tó bá jẹ́ pé nǹkan tí mò ń sọ kò sí òótọ́ ńbẹ̀, bọ̀ tí òótọ́ bá wà ńbẹ̀, ọ̀tá bá láìpẹ́ yìí lágbára àṣẹ Elédùmarè. Let's stop all this nonsense.
Ilé loud gan o.
Let's stop all this nonsense. Ṣé owó mo ṣiṣẹ́ lóru tí mo wá dá sí GoFundMe ni, GoFundMe, àbí tí mo dá sí Access Bank ni? What are you telling us? Do you think if you've mismanaged fund and we see you've mismanaged fund, Yomi, do you think I won't drag you? I will drag you. Má tẹ̀ sí ẹ lójú yamayama. Let's go straight to point. Do you think the likes of us are happy? They are dragging you, dragging your innocent son. Let's stop what let's think before we come here and say what is not. Níbi tó dé yìí, I'm annoyed. And my annoyance go a long way. I don't talk. I'm always a listener. Do you know the number of times it took me before I came to your platform to say one or two things? Let's stop all this nonsense. Olórí kálukú wa mọ ibi tá a ti jáde, a mọ nǹkan tá a gbé dání, a mọ nǹkan tí ẹlẹ́dàá wa ò fẹ́. À ń sòótọ́ ọ̀rọ̀, àwọn kan ní ká má sòótọ́, a dẹ̀ ní kí Nàìjíríà dà. Ìwọ ń sọ pọ́lọ́pàá ń ṣiṣẹ́, àwa náà ń rí pọ́lọ́pàá ń ṣiṣẹ́, àwọn kan ò jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́. Òun sọ pé ká má ká fi wọ́n lẹ̀, ká má sọ̀rọ̀ burúkú sí wọn lọ́ra, ká má tẹ̀ sí yàrá yàrá bá wọn lójú. Ta ni wọ́n, ta ni wọ́n fún rẹ̀? Please, ẹ má jẹ́ ká múra wa bínú o. Let's tell ourselves the blunt reality.
All right. All right.
Ẹni tó fi ogún ẹ̀ tó fi dá owó kò ń ṣọ̀dẹ̀ náà.
Let me interrupt, please. Ẹ má bínú. Bra Lati, Mr. Olóríẹbí, mo kí everybody. I greet you. Break the Silence Foundation, Jagaban. I greet you, Senator Boss.
Mr. Olukade, Mi mọ̀ bóyá ṣé mi ni Mr. Olukade address, because kí tó increase volume yẹn, àárín ni mo bá ọ.
Ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́.
Okay.
Ó yá, Fire Force.
All right. Now, I was so hot when I came in because I sent a request, but because of what Mr. Olukayode and Mr. Yomi said, màá kàn rọra ṣe kó moderate there. Ṣé rí nǹkan kan nìyí tí wọ́n ní ọ̀rọ̀ Yorùbá máa kọ́ fi bẹ̀rẹ̀, wọ́n ní tára ilé ẹni bá ń jẹ kòkòrò burúkú tí a bá tètè sọ fún un, wọ́n ní wùrùwẹ̀rẹ̀ kò ní jẹ́ ká sùn lóru, bí Yorùbá ṣe máa ń sọ. Ara ilé ẹni tá a sọ fún pé ó ń jẹ kòkòrò burúkú kó tó dẹ̀ ignore gbogbo warning tẹ̀ fún, tí wùrùwẹ̀rẹ̀ bá dé bá ṣe bẹ́ẹ̀ ni dá sí ni. That is just it. Ọ̀rọ̀ yìí, it goes to Baba Mohbad directly to him. You see, some people, ó máa ń yà mí lẹ́nu fún kọ̀kọ́. They went to school, wọ́n gba school kọjá o, they are educated, but ó máa ń yà mí lẹ́nu sí mo ò ní break it down pátápátá. I will just say it in a little way. Ìjọ tẹ ẹ bá rán bàbá Mohbad dé ẹ̀wọ̀n, ojú yín máa wálẹ̀. Ẹ máa ti bẹ́ẹ̀ ṣe ọ̀rá ǹtí yẹn, ẹ máa ra máa tì, ẹ máa parọ́ fún Ẹ máa sọ fún un pé kò sí nǹkan kan, kò séwu lóko lóńgẹ́. Ẹ ìgbà tẹ́ bá máa mọ̀ pé lóńgẹ́ pàápàá fúnra rẹ̀ ewu ni, ìgbà ẹ lẹ ojú everybody máa tó bó. Ẹ ń manipulate ẹ torí pé ó jẹ́ illiterate. Ẹ ń wò ó pé kò mọ̀, kò kúkú mọ̀ ọkọ̀ ibi tá a fẹ́ bá darí ìgbẹ́ sí, ibẹ̀ náà ló kúkú ń gbé, ibẹ̀ náà ló kúkú ń lọ. I will tell you something. Ẹ̀yin ẹ piss àwọn èèyàn tó yẹ kí ẹ piss off, ẹ piss wọn off lórí ọ̀rọ̀ yìí. You will see what you are not expecting. Ìgbà tẹ́ bá wá sìn dẹ́wọ̀n, ojú yín máa wálẹ̀. Nígbà tẹ́ bá sìn dé ẹ̀wọ̀n yẹn, ojú yín máa wálẹ̀. Ṣé bí don drive bàbá rẹ̀ ṣe ń pariwo ń sìn? Try it, keep doing it as you are doing it. Make some people that you are not supposed to make angry, make them angry. Then you will understand what we call humanity. Ẹ máa ti bá ṣe rántí lọ yẹn o, ẹ máa tì ìwọ náà wò ó, máa jẹ́ kó máa gbé ẹgẹ́ ṣe áyán. Wo ìgbà tó wọ́n ní àgbẹ̀ àmìrin ìjọba ẹ̀wẹ̀ kú ẹwẹ́lẹ́. Nígbà tó máa tẹ́ throne fún erin, inú pit lẹ́rin jábọ́ sí. Ìwọ náà máa wo rẹ bí erin Mr. Alọ́ba. Keep going. As they are pushing you, let them keep pushing you like that. Àwọn tó gbé ẹ lẹ́yìn, àwọn ló fẹ́ máa padà máa gé jẹ. Bite them, bite them.
Ọ̀rọ̀ ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀.
Gé wọn jẹ dáadáa.
Bọ́ọ̀lì.
So
No, olórí ẹbí mi ìgbọ́rọ̀ Mr. Olúkáyọ̀dé láti bẹ̀rẹ̀. I want to má bínú, maybe I, maybe he wants
No, ẹ má tẹ wọ́n ti ẹ kúrò lórí ibẹ̀.
Yomi, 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 I'm not insulting you. Let Lati embarrass anybody he wants to embarrass.
Wọ́n
No, mi gbọ́ ni mò ń sọ ni mi mọ̀ bóyá, no, I'm not, mi tí mọ̀ bóyá nǹkan tẹ̀ sọ.
Wọ́n
Let him embarrass anybody he wants to embarrass.
Mo kàn fẹ́ gbọ́ ni.
Tí àwọn olórí burúkú kan tán bá wà níbì kan tán ń bú wa nítorí yín pé à ń support yín, à ń ṣọ̀dẹ̀ o.
Oh, okay. Ó yé mi, èmi kàn sọ pé títí wọn ló ń dùn èmi jù ni. Wípé Ó yé yín.
Ẹ ẹ máa ṣe tí yín.
Kó o ṣe
Kẹ́yìn máa ṣe tí yín lọ, ẹ má worry.
Bẹ́ẹ̀ wà ẹ̀yin ẹ̀yin ẹ máa wà ẹ̀yin ẹ máa ṣiṣẹ́ lọ tí ẹ má dá sí i, ẹ má dá sí i.
Kó o ṣe máa ṣe tiẹ̀.
Ó yé mi, ó yé mi.
Ẹ má dá sí i. Evening class náà tún wà, evening class wà fún wọn, there is no problem.
Kó o ṣe máa ṣe tiẹ̀ lọ.
Ẹ̀yẹn ṣáà máa ṣe tí yín.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ má gbàgbé láti pin account number foundation Mr. Yomi.
Ara àwọn yẹn, ìyẹn náà tún máa ń bí wọn nú o.
Torí wọn ló burú.
Ìyẹn náà tún máa ń bí wọn nú.
Ẹ má gbàgbé láti pin account number.
Thank you. Bí renew gbà gbà. Account number. Account number ẹ̀yin moderator mi dà.
Bẹ́ẹ̀ni, ẹ pin ẹ.
Ẹ gbé account number.
Ẹ bá wa pin ẹ.
Ẹ pin ẹ account number God
Break the Silence Foundation.
Break the Silence Foundation.
Break the Silence God Protection yẹn ṣáà máa ń fẹ́ kó sí mi.
Àti ẹ̀rí lè
Mo máa sọ ọkọ bọ́dà àti ẹ má bínú, ẹ kì í sáré sọ kínní, Mr. Yomi, ẹ kì í sáré sọ kínní. Nǹkan kan ṣẹlẹ̀ ní Papariano platform. That was sometimes last month, towards the end of last month. Mr. Kayode, I was there with Mr. Kayode. I saw everything that happened there. Mr. Kayode was trying to say some things and ọ̀rọ̀ yẹn dẹ̀ padà dìjà. Tọ̀rọ̀ yẹn, Mr. Kayode ti bá parọ́, mo fẹ́ yẹ kẹ́ sọ́ọ̀sì tó bá yẹ kẹ́ mo parọ́. Tí àwọn idiot yẹn tó bẹ̀rẹ̀ sí ní gang up, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tọ̀rọ̀ yẹn padà di wàhálà ń bẹ̀ yẹn. Because of Yomi, because of Mr. Yomi. Ṣó rí bí àbí kò rí bẹ́ẹ̀ sà?
Òótọ́ ló sọ náà, èmi àti African TV.
Happening that
Ẹ jẹ́ kí n
Ẹ jọ̀ọ́
so ẹ yẹ kí n mo bá yẹn.
Ẹ hold on. Ẹ Burlington.
Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Yẹ wà.
Gbogbo àwọn ọlọ́pọlọ, ẹ káàárọ̀. Ẹ a dúpẹ́ pé ọpọlọ tiwa ò dọ́bà bí àwọn yòókù, torí tó bá ń fi ọpọlọ tó fi ń tijò sí wọgbó yìí, tó bá fi tọ́mọ, ah, we're still gonna have problems in the society. Tó bá fi ọpọlọ yẹn tọ́ ọmọ, it is really scary. Ẹ jọ̀ọ́, at this point, ẹ jẹ́ ká máa, let's keep the fire burning, let's keep rolling. We're not stopping. We have to let them know that we're not going to take all this deceit, all these shenanigans that they're doing. Number one person tèmi tẹ̀ fẹ́ ká sue, kò ń ṣe petition sue, is Joseph Aloba fúnra rẹ̀ for telling us after 16 months pé ọmọ òun kú lọ́n the 11th. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tibẹ̀ yẹn náà gbé. Ẹ dẹ̀ jọ́, 3 seconds yẹn ẹ kò ní tí ì tán lẹ́nu wa o. Ẹ jẹ́ ká ti ìtẹnumọ́ gidi.
Ti wà.
If we have to call the police out, please let's do.
Mi ìfẹ́ kí n lọ sùn bẹ̀ kán wá sọ pọ́jọ́ tí mo wá sùn bẹ̀ ní nǹkan kan miss àbí nǹkan kan.
Onílé, ẹ bá wa mute o.
Yàrá lọ gbòtẹ́ẹ̀lì.
So if we have to call out the police, please let's do that with our full chest. Mr. Yomi, God will continue to strengthen you and the people are behind you. Mr. Lati, kò ní rẹ̀yìn, kò ní sú yín o, kò ní rẹ̀yìn, kò ní sú yín.
Àṣẹ ló máa give up.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni. And gbogbo nǹkan tí gbogbo wa bá ṣe lórí justice yìí, good or bad, we shall reap it in multiple folds, in million folds. Ẹni tó bá lè ṣàmì kó ṣàmì. Gbogbo nǹkan tó ní kálukú wa bá ṣe, á jèrè ẹ̀ lórí ara wa àti lórí ọmọ, because èmi á ṣàmì ẹ̀ torí mo mọ nǹkan tèmi ń ṣe lórí ẹ̀.
Àmín.
Àmín.
So please keep forging ahead, keep going, keep going.
Ní àtẹ̀mí náà.
Ẹ má wàá jẹ́ ká discredit audio tí BJ play. Ẹ jọ̀ọ́, a mọ̀ pé I'm not supporting BJ o, ó ti dàrú, but let's not throw it away. Nínú ọ̀rọ̀ àṣìírè, ọgbọ́n díẹ̀díẹ̀ máa wà ń bẹ̀. So let's pick it, whether it's a lie or it's true. OJ was in that house. I mean, OG was in that house, and there's every possibility that he has something as well. So let's hold on to that and let's work with it.
All right.
God will support us. Ọlọ́run á fún wa lówó tá a máa fi ṣe. Let's keep going. Thank you all.
Aunty Tóyìn. Aunty Tóyìn. Tóyìn. Onílé, báwo ni?
Dáadáa ní sà, ẹ káàsán sà, ẹ kúṣẹ́ sà.
Kí ló ń ṣẹlẹ̀?
Hello, Bọ́lá Láti.
Mo kí gbogbo panelists, mo kí gbogbo commenters, ẹ kúṣẹ́. Ó yá, àǹtí Tóyìn, ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Hello, Bọ́lá Láti, ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ kú ijọ́ mẹ́ta, ẹ ra sà. Ẹ wò ó, ti pẹ́ tí mo ti wá nọ́mbà yín o. Mo ẹ̀ṣẹ̀ get ẹ̀ lọ́sàn-án yìí ni. Ẹ kú iṣẹ́ sà, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Àti Ṣàgámù lèmi ti ń sọ̀rọ̀ o. Àti ìlú Ṣàgámù mo ti ń sọ̀rọ̀.
Ẹ ṣé gan-an.
Mo kí gbogbo àwọn panelists lọ́kùnrin lóbìnrin, àwọn commenters, mo kí gbogbo ilé o. Ẹ ṣé, ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Àmín sà.
Bọ́lá Láti, ṣe rí lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti sú everybody o. Ẹ má jẹ́ àtọ̀ ara wa. Fans jẹ́ Bukky Jesse lèmi tẹ́lẹ̀ o, tí ó kẹ́ 24 hours mi lè ṣe kí n má sí níbẹ̀ rárá. Ṣùgbọ́n ní gbogbo ètò tẹ wà ńlẹ̀ yìí, mo ti jápa. Bí mo ṣe ń wò yìí, mo ṣe ń lọ sọ́hùn náà, ṣùgbọ́n mo rí pé ibi kan ṣo tóòtọ́ wà, òun ni mo ṣẹ̀ṣẹ̀ dé yìí. Bọ́lá Láti, ẹjọ́ torí ìtọ́ lọ́hùn, kí lẹ́rù pa lè ṣe sọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí? Torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó rú everybody
Láti ẹ pàtẹ́wọ́ fúnra yín náà.
Yomi.
Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó rú wa lójú. Lójú Jesse o. Bọ́lá Láti, evidence wà lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀, àtọ̀hún àti oníkùn àgbè kí náà ti ń pe olóòórùn yẹn. Mi ò tẹ́ mi tẹ́ ń yà sọ́dọ̀ yẹn kan fún ẹ, olóòórùn yẹn tiẹ̀ pẹ̀lú ẹni tí mò ń wò láyé mi. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ń débẹ̀. Tí ó ti yé yín, Bọ́lá Láti, ẹjọ́ torí tọ́ lọ́hùn, gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ pé bọ̀dá Yomi Fábíyì wọ́n lè bá wa gbé gbà, gbogbo ọ̀nà yẹn, torí mi náà ti pẹ̀lú fans yín lọ́wọ́lọ́wọ́ báyìí, mo yẹ dúró yìí ti eyín, mo ti pẹ̀lú fans yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi kò mọ iye aago tẹ máa ń wà bẹ́ẹ̀, mo kàn lọ.
Ẹ bá wa welcome wọn. Ẹ welcome to the temple of truth.
Mo kàn
Temple of truth.
Ẹ̀yà, ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ra sà. Mi ì mọ iye aago tẹ máa ń wọ live, Bọ́lá Láti, ẹ sọ fún mi.
12 o'clock ni.
12, okay sà, mo ti gbọ́. Màmá jọ ẹ̀yin láti èní lọ. Ọlọ́run á fún wa ṣe. Ṣùgbọ́n ẹ bá bẹ bọ́dá Mr.
Ẹ ṣé gan-an. Yomi ò lè wà láì kọ́ bú ni Yomi dọ̀tún la mẹ́ta, Yomi ò lè give up.
Yomi
Wàláì, kò lè give up.
Ẹ̀hẹ́n, kọ́ tiẹ̀ dúró gbàgàdà, kan dúró gidi gan ni, kan dúró, torí mi ò àwọn nìkan la gbójúlé pé àti ẹ̀ lọ́nà.
Kọ́ búlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Yomi ò lè give up. Kò lè give up. Mo guarantee yẹn. Kò lè give up.
Okay sà, àwa pẹ̀lú yín. Okay sà, mo ti gbọ́ sà, Ọlọ́run ní lójú tì wá.
Toró náà ló sì gbé wa lọ. Díẹ̀ díẹ̀, òun làwa náà.
Ẹ jẹ́ kí á mọ ibi tí owó wa kọ́kọ́ rìn lọ ná. That Access